Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò. Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i. Yorùbá TV 247.
Ẹ bá wa pín.
Kò lè sí wàhálà. And Ambode performed in Lagos State, but agídí ni problem.
Agídí.
Agídí ni problem Ambode. Nígbà ní yíyà yìí pàápàá, the sun will still shine on him. They are going to call him back again to handle some portfolio. Agídí náà ló bà lé Abíọ́dún yìí sìn. Èmi ń gbàdúrà, mo ṣe ń gbàdúrà láti jẹta kó ló wà fọkọ́ tó lọ́kàn. Kì í ṣe ẹni tí mo fẹ́ kó rí ìdààmú láíláíláí. I love him.
Ṣèyí Mákindé.
I'm like it. It's a very factual. Ìtú tó ti pa lẹ́yìn Tinubu kò lè rí bí lẹ́yìn ìrìn àjò ẹ̀, because ẹni tó bá ti fi tẹ àgbà ṣe, so kò ṣe kó má ṣe mistake. Àwọn pressure kan náà ni, but kó fetí sí message ni.
Yorùbá TV 247.
Ìfojúsùn wo lẹ ní sà sí pé bóyá a fẹ́ lọ bẹ̀rẹ̀ tàbí ó yẹ ká bẹ̀rẹ̀ níbì kan ní bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe bàjẹ́ tó yìí? Torí pé a rí wípé gbogbo nǹkan kò sí kan tó ń work mọ́. Even bàbá president tó ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó fẹ́ tilẹ̀ wà ní cross corner tó kó oríta kò yé mi mọ́, bàbá.
Ìwọ ló tílé ẹ̀ wò bẹ́ẹ̀.
Ẹnu àgbà lóbi tí ń gbọ́.
Thank you, sir. Ìwọ ló tí bẹ̀ wò. Tinubu is a dynamic man. He is the godfather of politics.
Yorùbá TV 247.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà. A tún ní àǹfààní láti pàdé yín lónìí lórí ìkànnì yìí. A kí yín pé ẹ kúṣẹ́ Olúwa.
Kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Olúwa o.
Ah, kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Olúwa, bàbá. Ah, ńgbà tá a rí i pé òṣìṣẹ́ Olúwa ni yín, ìyẹn ló jẹ́ káwa kí yín pé ẹ kúṣẹ́ Olúwa sà.
Ẹni tó lè ṣiṣẹ́ Olúwa á jẹ́ni tó ń pè pé èèyàn kan dákú ní church, tó dẹ̀ sáré débẹ̀, tó fà á dìde, àtẹni tí ó dàbí ti Bíyomi tí church wó ní Warri, tọ́nà sáré lọ pé jí o, tó wá jíìpù ẹ̀ débẹ̀ gíragíragíragírà, wọ́n tẹ́ àwọn òkú sílẹ̀. So ó dẹ̀ dúró, rìn káàkiri, rìn káàkiri, ó dẹ̀ ó tún wọ mọ́tò ẹ̀.
Láì rí ìka ṣe sí.
No. So automatically, àwọn leader, àwọn spiritual leader, àwọn great leader Nigeria ní nínú ẹ̀sìn. Then nígbà tí alàgbà Oyèdépò tí ìyàwó ẹ̀ sick, wọ́n sáré gbé lọ Texas kíákíákíá because they need heavy hand. So àwọn dàgbé láwọn leaders wa náà nìyẹn. Then àwọn bàbá Adébóyè, nígbà tí ọmọ ẹ̀ sick, everybody sick, ó ní ọ̀rọ̀ tó mọ̀ bá wọn sọ gbẹ̀yìn. So gbà tí ò tiẹ̀ mọ̀ bí tó ọ̀rọ̀ ọmọ dojú kọ, so tún gbé jáde, olóòtú àwọn tún sọ lórí íńtánẹ́ẹ̀tì ọ̀rọ̀ tó wọn àtọmọ ń sọ gbẹ̀yìn. Ṣé wàá ní ìdìbò yẹn ṣá? Ṣé lè bí Nàìjíríà ṣe máa nínú, àbí bí Cocoa House máa ṣe padà sọ́wọ́, àbí gbogbo wọn yẹn? So àwọn kan ní bí nìyẹn. Tó bá kí mi pé mo kú iṣẹ́ Olúwa, jìbìtì ló wà ní ẹ̀. Iṣẹ́ inú àwọn Nigerians náà ṣe, kò síṣẹ́ ń ta. Dunlop ti lọ, Michelin ti lọ, lẹ́yìn gbogbo àwọn iléeṣẹ́ wọ̀nyí ò sí mọ́. So iṣẹ́ tó dẹ̀ yìí sì pé kó forúkọ Jésù parọ́, but èpè wà lórí wọn tí wọn ò mọ̀. Wọ́n ní, "Don't call my name in vain." Nígbà tí ó pè é tó ló pè é, ó tún ṣe church yẹn lọ títí títí tí ikú tún pa ẹ́ mọ́ bẹ̀. Ó tún láwọn ní first moon ẹ̀ tún bẹ̀rẹ̀ ní Kétu, first moon ẹ̀ tún bẹ̀rẹ̀ ní Akẹ́rà. So automatically, ibẹ̀ ni gbogbo ọmọ bẹ̀ pé gbogbo ọ̀nà yìí náà ni gbogbo wọn máa rún sí. So bó ṣe rí nìyẹn, because tó bá wọ̀ wọn tó sọ nínú ìwé 1 Samuel 16:1-10, ó ní tó bá gbé gbogbo àwọn ọmọ tó bí rèé tó wọṣọ tó ní gbọ́pọ́n fẹ́ yan ọba lẹ́ni tó ń wáyé, ọ̀nà mi pé àárín kankan ṣe o, because automatically àwọn tó wà níbí kò sọba láàrin wọn. Ṣé gbogbo ọmọ ẹ̀ rèé Jésè? Wọn ní ọmọ ọmọ ẹyọ kan ló kù, ìyẹn náà ló kéré jù láàrin wọn. So báyìí báyìí kan ló kàn ṣe ọ̀nà òkè àní dúró. Wọ́n ṣe dárúkọ ìgbàrà wọ́n láàní dúró, àní jòkó, àní sùn láàrin títí ó máa fi dé. So bọ́dẹ̀ ṣe dé náà ní ọba nìyẹn. Dẹ́nibi tí agbára Ọlọ́run pọ̀ tó ju gbogbo èèyàn lọ, wọn ò ránṣẹ́ sí òun fúnra ẹ̀ ló wà tó dẹ̀ bàbá wọn níjókòó. Àwọn iṣẹ́ Olúwa nìyẹn. Then tó bá dẹ̀ tún ní ikúṣẹ́ Olúwa, ikúṣẹ́ Olúwa, ńgbà tẹ́ bá dáwó ní church tó yẹ pé ẹ̀yìn lẹ́kọ̀ọ́ lọ sí account, orúkọ church ló wà, pastor ní signatory, ìyàwó ẹ̀ ní second signatory, first born ẹ̀ ní treasurer. Ẹjọ́ sá, Ó yẹ kó mọ̀ pé company lélẹ́yìí is not church, is not a church, because church pàápàá, ó sọ pé inú ọkàn bí lòun wà, ó lóun ò gbé nílé ta fọwọ́ mọ́. Ẹjọ́ ọdún ìlú máa rẹ́lẹ́yà àwọn fake pastors, fake prophet, fake housewife, fake husband this year. So má bínú pé èkíkí tó kí mi yẹn ló jẹ́ kí n torí ẹ ti máa ń mú mi bí èèyàn burúkú pé kò sí nǹkan tẹ́ lè sọ mariti. No, èmi ríran. Afọ́jú tó lòun, afọ́jú tó sọ fún ẹ pé ó fẹ́ lọ fa wàhálà lóṣòdì, ó láfọ́jú, ó fẹ́ lọ fa wàhálà lóṣòdì. Ah, ó ní mọ̀ṣẹ́ fowó lórí epo èèyàn ló fẹ́ lọ jà lóṣòdì. Ó jẹ́ kúkú jà lẹ́gbẹ́dá tó ń gbé náà, lóṣòdì ló ń lọ. Nígbà tó dẹ̀ máa wọ mọ́tò lágége, ọ̀pá ẹ̀ sọnù, ó bọ́ọ̀lẹ̀ ẹnu mọ́tò lóṣòdì, kò sẹ́ni bó ti mú bọ́ọ̀lẹ̀, ó lóun rọ́pàá hàn. So ó ti ní crisis kó tó débi tí crisis tó ti fẹ́ lọ fà. So automatically wọ́n ní ìwẹ̀ bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀ ẹnu mọ́tò kó ló bá bọ́pàá ẹ̀, ọ̀pá ẹ̀ ò sí bí ibẹ̀ nílẹ̀ máa ṣùgbà. Àtúní wárápá tó lóun fẹ́ bá yàwó, tó lóun fẹ́ lọ ṣe wrestling, second phase ló fẹ́ lọ fún, torí ìgbà mi tó bá ń wẹ̀ lọ́wọ́ parapara mu àkànṣe lulẹ̀. So mo dẹ̀ gba award. Gbà tó dẹ̀ tó fẹ́ lọ, afọ́jú àti oníwárápá fẹ́ lọ jà, wọ́n fẹ́ jà wrestling. Afọ́jú ló máa ń wìn tó ló máa bá afọ́jú yẹn standing, wọ́n máa wà lórí ìdúró, but oníwárápá kẹ̀lẹ̀ ló máa wà, ẹni tó bá dẹ̀ ti dùbúlẹ̀ ló lose. So bọ́rọ̀ ṣe rí ní ọ̀rọ̀ ti Nàìjíríà ni.
Ẹ̀yin ènìyàn wa lórílẹ̀‐èdè àgbáyé, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá TV 247, ọ̀dọ̀ bàbá wa la ti dé. Àwọn ni a fẹ́ bá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní ọ̀sán yìí, nítorí pé oníkanlá jẹ́ ó ṣe é, ẹni tó bá mọ̀nà ló yẹ ká tọ̀. Àti dé ọ̀dọ̀ wọn, ẹ máa bá wa ká lọ bí a ṣe ń lọ. Ẹ bàbá, lé ẹnu ọjọ́ 3 yìí, àwọn awuyewuye kan jáde láti ìlú Ọ̀yọ́, ariwo ta gbọ̀nyìn wípé wọ́n ti ṣe Aláàfin yàn, torí pé nǹkan tí Aláàfin ń ṣe àti nǹkan tí à ń rí nípa ẹ̀ kò ń ṣe nǹkan tí àwọn Aláàfin ti ṣáájú ṣe. A sì rántí pé nígbà kan rí tá a débí tí a wá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lẹ́nu yín nípa ohun tí Ọlọ́run sọ nípa yíyan Aláàfin, ẹ sì sọ wípé wọ́n máa ṣìyàn, wípé kán wá kí a yan Aláàfin fún wọn láti inú ẹ̀mí, ṣùgbọ́n wọ́n ṣe ìjọba tara wọn. Òun làárọ̀ tó wà nílẹ̀ yìí. This is a bad leadership. Bàbá, kí lè rí sọ sí?
Thank you very much. Ó ti dáhùn question tó bíra ẹ̀. Jẹ́rí téèyàn bá ti mọ ibi tó ń lọ, a ní pẹ́ débi tá ń lọ.
Great.
3 weeks ago, ó wá síbí obìnrin nípa ọ̀rọ̀ Aláàfin. Then mo sọ mọ́ ẹ pé nǹkan tẹ̀mí fi hàn mí o, Governor Ṣèyí Mákindé máa ṣe tinú ara ẹ̀, ẹni tó máa lè pakuru mọ́ ló máa fẹ́ fi síbẹ̀, ẹni tó dẹ̀ máa yé jẹ́ bíi tiẹ̀, tó dẹ̀ máa fààyè gba àwọn tó ń wa góòlù ọ̀fẹ́, tó ń wa rọ̀bì ní orílẹ̀ ní state yẹn. Torí ní gbogbo governor tá bá ti mú Èkó, Ọ̀yọ́, gbogbo ilẹ̀ Ọ̀yọ́, ó tó the five eastern state tí wọ́n govern yẹn. So Ṣèyí Mákindé òrìṣẹ́ ìṣó kan gbowó ni ló dẹ̀ ń lọ Texas, tó ń lọ káàkiri, tó lọ ń jẹ́ kò ní the second time tó bá gbọ́ mọ nǹkan tó fẹ́ ṣe.
Ó kàn gbowó ni.
Ìbẹ̀rẹ̀ tó nǹkan tẹ̀mí dẹ̀ ń sọ, wọ́n á sọ fún ẹ ní ẹ̀mí gbà láwọn tó gbàdúrà tó fi wọlé fún o ní first round. Ìyá ẹ̀gbá táwọn ẹ̀gbọ́n ẹ̀ pàdé mi ní London tó ń ṣe gbogbo ẹ̀bọ̀dá mi olùṣọ́ àbẹ̀gbọ́n àbúrò wa ló fẹ́ ṣe kíní báyìí báyìí, even park ló máa fún wa, gbogbo park yẹn ló máa jẹ́ tiwa, torí ọ̀rọ̀ agbèrò kíní wọ̀nyẹn gbogbo wọn ṣe ń ṣe lẹ́kọ̀ọ́. Mo ní sà, mi ò tẹ̀ dá wọn lóhùn. Ṣùgbọ́n àti wọ́n á tí ọ̀nà tó wá padà wá lálẹ́, wọ́n bá wọn gbàdúrà. So Ṣèyí Mákindé wọlé. Mo dẹ̀ tún sọ fún pé ẹ̀ẹ̀mejì ló máa ṣe o, ṣùgbọ́n ká gbàdúrà kó má ṣàṣìṣe tó bá ti ń lọ, tó máa round up political career lọ́yọ̀ State. Òun ló ti sẹ̀bọ̀ yẹn. Sórí Ọlọ́run ò kì í kánjú kó tó mú yàn. Èmi ò mọ̀ bóyá wọ́n fi ṣe Nàìjíríà ni o. Tó bá wo kékeré Tambuwal nígbà tó wà ní House of Assembly, À ń pariwo àwọn youth tó máa lé Tinubu, tó máa lé Ọbásanjọ́ kúrò ńbẹ̀, àwọn làwọn wá ṣe gbogbo ẹ̀. Then wọ́n dẹ̀ tún mú then Di Méjì Bánkọ́lé, then Abati, àwọn young young boys wọ̀nyí. Then ibẹ̀ láti tún rí Rotimi Amaechi tó course tó ṣe yàtọ̀ sí politics tó ṣe lẹ́nìí Nàìjíríà. Tó bá ti mọ̀ òyìnbó sọ́dọ̀ rẹ̀ tí ní godfather. So a historian can become a House of Assembly member and then be the speaker. So then ìyẹn ni Babangida, Buhari fi gbé Chief Justice of the Federation, only two three papers, Islamic àti so then níyàwó bíi mẹ́rin àtọmọ bíi 31, so he's qualified. So Buhari dẹ̀ lẹ́yìn tó ń ní ìdí nìyẹn. So bí ó ṣe rí nìyẹn. So ti Ṣèyí Mákindé, mi ò mọ nǹkan tó tún ní ìdí látọ̀dọ̀ Ọlọ́run, mi ò mọ nǹkan tó lè tì í débi tó ti ń parọ́. Then last 2 weeks, mo ní, where can we get justice in the whole Nigeria? Where can we get true justice? Ṣebí Ṣèyí Mákindé wà tó rí nǹkan tí Afẹ́ Babalọ́lá àti Délé Fárótìmí yọ. Ṣebí youth la máa pe governor yìí ń sìn? Ṣé ó stand bí Délé Fárótìmí náà? Ṣé ó stand bí Délé Gíwá náà? Dẹ́ni bó ló fẹ́ káwọn ọmọ lọ nínú kan tó dálẹ̀ yìí? Ìtakéré wọnú àdó, ṣó lè kọ́ ọmọ ẹ̀wọ́? Kéèyàn máa ṣépè fún ẹ níbi 300, ṣó ti yẹ níbi 300, àti kéèyàn máa gbàdúrà fún ẹ níbi 300, ìwọ ló dájú ní méjèèjì?
Ah, àdúrà yẹn ni o.
Àdúrà yẹn ló dáa. Nísìnyí láti jẹ́ta náà ti fún lépè. Then mo dẹ̀ ti bẹ́ẹ̀, mo ti rọ̀ ọ́ wọ́n. Mi ò mọ̀ nǹkan tó wà fà ní Nàìjíríà yìí. Àwọn èèyàn ò ní respect fọ́rọ̀ Ọlọ́run.
Wọn ò ní respect fọ́rọ̀ Ọlọ́run.
No, no, kí ló fà á?
Kábíyèsí.
Àwọn Adébóyè ti lọ ń gba contract, Oyèdépò ti lọ ń gba contract, ó dẹ̀ ti ń gba ẹ̀gún jẹ. Then the Lord Chosen ti gbowó lọ́wọ́ Goodluck Jonathan. Then Goodluck Jonathan ti fún gbogbo àwọn Christian lówó, owó ńláńlá ńlá kan lè fi dìtẹ̀, kan fi dìbò against Buhari pé Muslim ló ń bọ̀. Àwa Christian, mélòó ni Christian tó wà Nàìjíríà? Mélòó ni Christian tó wà Nàìjíríà? Wọ́n kàn ṣe owó yẹn bẹ́ẹ̀, wọ́n kàn ṣe owó yẹn. So eléyìí tí wàá fa àrífín fún the body of Christ in Nigeria. Tí wọ́n bá ní tèmi time kan, Ọbásanjọ́ débì kan, ó ní káwọn àwọn ọba kan máa kílẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ join ní barrack, kán máa kílẹ̀, kán máa kílẹ̀, ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó. Wọ́n dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé fòkù sẹ́nu. Ẹni tó yẹ kí wọ́n tá àṣẹ fún bíi ti Bọ̀dé Thomas àti ọba láyé ọjọ́ yẹn tó ní kí Bọ̀dé Thomas kó gbókú.
Aláàfin.
Ó yẹ kí Aláàfin tó wà lára àwọn tó jókòó yẹn, ibẹ̀ ló yẹ kí wọ́n ti ní kí Ọbásanjọ́ máa tọ̀ sára, kó dẹ̀ máa ya sórí náà. Ibẹ̀ ló yẹ kí wọ́n ti wá tiẹ̀ fún inú ilé ló yẹ kó wà ń sìn. Ara ẹ̀ gìràgìrà governor yìí, òun ló gun Akérèdọ́lù tó tẹ ọba Ìkálẹ̀ lójú, tó tẹ gbogbo wọn lójú bọ̀dùgbà tó dé Dànrè, ó tẹ̀tì wọ́n mú mọ́lẹ̀ ń Dànrè, wọ́n ní kẹ́jẹ́ ẹ̀ máa gbẹ, ó gbẹkú náà ni. Ó ní, "I'm the governor of the state." Kan tí Ṣèyí Mákindé ṣe náà ni wọ́n máa dán nǹkan wò lára ẹ̀, because eléyìí tó yàn yìí sì rán Aláàfin. Then ó dẹ̀ ti rí way out of it tẹ́lẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí máa fi wáyé, Wòlíì Marcus sọ pé ọba Àbàdàn ní 4 hours, pé èní ló ń lọ. Then ajíṣẹ́ yẹn ní 3 o'clock, ọba yẹn kú ní around 5 or 7 lálẹ́. Then pé títí Aláàfin, wọ́n ti gbé pósí ẹ̀ wá, wọ́n ti tẹ́nu ẹ̀, wọ́n ti ṣe everything. Then ẹgbẹ́ obìnrin náà máa ti gbókù ẹ̀ sàwọn ẹ̀wọ̀n àwọn ẹ̀sẹ̀ ajẹ́káyọ̀ yẹn kúrò yẹn mọ̀ kò sílẹ̀ tó kàn mí o. Ìyẹn time yẹn, Gbénga Dan Àṣàbí ló cover ẹ̀. Dẹ́gbà tí Aláàfin máa fi rí tán lọ fi hàn láàfin, ó bẹ̀rẹ̀ sí jó ikú bàbá yèyé, ikú authority, ikú bọ́ọ̀lẹ̀ lórí mọ́tò ikú. Àwọn èèyàn tó pè mí ń dá wọ́n sọ pé wọn kì í pẹ́ fi petrol, wọ́n máa ń fa àrà rán bọ́ǹbù lọ́wọ́ ní Nàìjíríà lórí blog. Wọ́n tún bú mi kó tẹ̀tẹ̀ ó ti dé sí padà fún Wọlé Marcus èsì kẹ̀. Èmi ò ń dá sọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì àti YouTube kíní wọ̀nyẹn. Ẹni tó rán yàn ń ṣẹlẹ̀ yàn ń bẹ̀rù, kì í ṣe ẹni téèyàn fẹ́ jẹ fún.
Nígbà tó dẹ̀ máa yá ní àṣàjíǹde yẹn tán, Aláàfin bọ́ sí kòtò, ó dọ̀là, ó dibẹ̀, ó dìgbére. So automatically, ibi ni mo ti pariwo pé Ṣèyí Mákindé rán àwọn èèyàn from the chieftaincy affairs, bring the list. Ẹni tó mú yìí ṣe wà lọ́ra pé yẹn wà ní bí number 40, either 41 or 43. Eléyìí ti bá wọn tiwọ́ bọ̀bọ̀ kú bọ̀ káàkiri lọ́yọ̀ọ́, kì í ṣòun rárá. So automatically wọ́n ṣe ò kì í ṣòun. Ká tó rọ́ọ̀sẹ̀ 3 lé ní wọ́n máa bá wọn fà á. Ṣùgbọ́n kí Ṣèyí Mákindé put his house in order, kó múra dáadáa. Eléyìí yàtọ̀ sígbà tí bọ́ǹbù dún ní Ìbàdàn tó ń da gbogbo ẹ̀rú. Torí kan mẹ́rin ló yẹ kó ṣẹlẹ̀ sí Ìbàdàn láti October títí wákàtí yìí. Ikú bàbá Àjàní Bello, ó yẹ kó consume èèyàn more than 300. Ṣùgbọ́n bàbá yẹn jẹ́ èèyàn Ọlọ́run látọ̀dọ̀ Ọlọ́run. The last outing ẹ̀ ló fi sọ pé ẹ jọ̀ọ́ o, ọ̀dọ̀ ẹni dájú wá sìnkú yìí, ìyàwó ẹ̀ ló máa pọ́n wa lébọ̀ tó ti kú ń sìn. Ẹ má jẹ́ ká tún da bàbá yìí láàmú gba fẹ́ mú kankan dání lọ o, k'anybody má dùn rice ń bílé ni. Ibi òkú pàpà kò yẹ kó jẹ́bi téèyàn ti tún ráàyè jẹ ẹran tó tún máa ṣe gbogbo ẹ̀ jẹ. Ṣẹ́ni tó lọ ìṣẹ́bi ló pa ní àbí kíni? Ìyẹn ló ṣẹlẹ̀ níbi tí wọ́n ti sin bàbá. Stampede bá wà. Torí àwọn kan tí bàbá ṣe dáadáa fún, wọ́n ti promise 500 take away plastic. Wọ́n ti promise 300 take away plastic. Wọ́n ti promise 1,000 take away àti gift. Ṣùgbọ́n wọ́n ti announce àwọn aláàfáà tó wà ńbẹ̀ tó wá handle òkú bàbá, wọ́n ṣe dáadáa. Lágbára Ọlọ́run, ẹ̀mí wọn á gùn ju ti bàbá lọ.
Àmín.
Then rere tí wọ́n dẹ̀ ti dì mú yìí, Muslim àti Christian kankan náà ní wá.
Ìkànnì wá.
Bàbá kan ló bí gbogbo wa. Ààrẹ tó fẹ́ ṣe sakama j jìbìtì rádaràda ló ń ní Muslim yàtọ̀ sí Christian ní ibo. Genesis 16, Genesis 12, then Genesis 17 and 18, ó sọ pé, and Genesis 26, ó sọ pé, ó ní nígbà tí ó di Genesis 15 chapter 1 to 5, ó ní ṣé irú èmi ní máa lọ láì lọ mọ́?
Ẹlẹ́sẹ̀rẹ̀ ti Damascus yìí.
Then wọ́n dẹ̀ tún wá ń ṣàlàyé fún pé man yìí, cool temper, take it easy, Abraham. Iyanrìn etí òkun ò lè kà á. Òṣùpá tó wà lókè pátápátá yìí ò lè ka, ìràwọ̀ ò lè kà á. Ó ní bẹ́ẹ̀ ni irú ọmọ ẹ yóò rí. We are going to be intimacy. A sì máa súnmọ́ra débi tó máa gbádùn mi. Ó máa bímọ. Then ìkánjú ọ̀wà bí àwọn èèyàn ṣe ń ṣe níwòyí ní wà lókè. Ìyàwó ẹ̀ ló pàpà kó bá obìnrin ni o. Nǹkan tí Mákindé ṣe ìsìnkì ṣe pé kò ní sọ létí ìyàwó ẹ̀. Àmọ́ kó lé àwọn secretary, ó lé àwọn èèyàn kúrò mẹ́fà tó máa fẹ́ take action yìí pé kó máa lọ sẹ́kọ̀ọ́. Kò sí wàhálà, ẹ̀mí fi gbogbo ẹ̀ hàn látòṣù kẹta. Bó máa lé wọn jìnnà tó bá fẹ́ ṣe kàyé. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. A sí lọ́fíìsì ẹ̀bọ̀ tá a rí gbogbo ẹ̀mí yìí. Ìsìnbọ́ lọ́run ni. So ló wá sọ fún Abraham pé kó wọlé lọ bá ọmọ ọ̀dọ̀ ń sùn. Ọmọ ọ̀dọ̀ ẹ̀ náà dẹ̀ lóyún. Dẹ́gbà tó wá ní ìyàwó lóyún tán, ọ̀nà ògbọ́kọ̀. Then kò sóbìnrin, obìnrin gidi ò sí láyé. Obìnrin, nǹkan tó nínú kan tó lè dùn mọ́ rèé dá. Ó wà lórí wọn tó bá ti fẹ́ ṣe ẹ́ níkà, wọ́n máa ṣe. Ó lè wà lórí wọn lórí bẹ́ẹ̀dì ká lè wọ́n dẹ̀ wà lábẹ́ fóònù bẹ́ẹ̀dì yẹn. Wọ́n dẹ̀ ní sọ fún ẹ. Obìnrin lọ́kọ máa ń kú mọ́ lórí tó máa tún sọ fún Gbénga, níbo lẹ wà láláùsá ẹ̀dẹ̀ yọjú. Ah, Gbénga obìnrin yóò máa gbọ́ pé bàbá àwọn ọmọ mi kú. Bàbá àwọn ọmọ ẹ̀ ló kú. Ṣùgbọ́n abẹ́ yẹn tí ihò abẹ́ yẹn ò kú. So ó lè gba bí wá Gbénga kó wá máa wá gbogbo ẹ̀ gbúdọ̀ tutù bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀dì ẹni tó lọ. So but it's okay. Àti rí bẹ́ẹ̀. Nínú ọgbà Eden, àkọlùkọgbà obìnrin náà ni. Genesis 3 from 10 to 17. Ó ní, "I am here." Ó ní, "Why are you trying to Abraham, you don't supposed to be there. What are you doing there?" Ó ní, Adam ní, "Come here, Adam." Ó ní, "No, sir. I am naked." Nǹkan yìí náà ni. Nǹkan yìí náà ni. Kò ṣe é fi sẹ́nu, kò dùn, ó dùn, kò ṣe é tú dànù, ó ba ayé èèyàn jẹ́ ni. Tó bá ṣe nígbà tí ò yẹ kó ṣe, ò lè jẹ́ èèyàn.
Tó bá dẹ̀ ṣe nígbà tí ò lówó lọ́wọ́, ò lè jẹ́ èèyàn. Àníwẹ̀ olóòbùkún ẹ̀ wọ́n máa ti ní kí n má fẹ́ ẹ̀ táìmù kò ní nǹkan míì àfọkọ́ yìí nìkan ṣá kílẹ̀ tójú á ti máa palẹ̀kùdé palẹ̀kùdé má wàá jẹ́ jáde lọ. Ṣàmà tó máa bí wọn mẹ́ta yìí sínú ìyá ń bí yìí ni ó sì máa pé mẹ́jọ. Ṣe rí ìkan tèmi try láti sọ fún yín? Question tó béèrè is very simple. Ẹ kí wọ́n tètè lọ bá ó ti yàn kan tẹ́lẹ̀ o tí wọ́n pariwo tó wà ní kóòtù, ó sì wà òkè, kó lọ yọ eléyìí kúrò kíákíá kíákíá kíá.
Kó lọ yọ eléyìí kúrò.
Kíákíá, ó máa dáràn.
Ní kíá, ó máa dáràn.
Tàbújá tẹ everywhere àti gbogbo ogun ọ̀run, everything máa jà.
Ah, bàbá.
Because ẹni tí ó yẹ kó wà ń bẹ̀, Aláàfin gidi, has the same name with Onírìṣà. Kí lórúkọ Onírìṣà? Ẹni ìtàn. Nínú Aláàfin tuntun tó yẹ kó yàn, ẹni ìtàn náà tún ní. Ó wà nú àwọn list tó gbé dání yẹn. Kì í fún ní clue ẹni orúkọ mẹ́ta ní ìdílé wọn ọ̀dẹ̀ tíjà Aláàfin rí. Bọ̀ tó bá wá, tó bá mú list yẹn wá, nítorí list yẹn bó ṣe ń lọ yẹn, lórí list yẹn, it should be around ẹni á wà ní bóyá 30 or 31, 30. Ẹni tó yẹ kó jẹ́ Aláàfin, 31 ló yẹ kó wà ń bẹ̀. 40 ló ti mú sí, 31 ní Aláàfin. Tó bá lè wó o, kò jalè rí, kò ṣèjọba rí, kò súnmọ́jọba rí, kò ṣe anything. Then tó bá dẹ̀ wo Dáfídì náà, kò jalè, kò ṣe anything, kò ó kó ẹran ìṣáá ni, iṣẹ́ ìṣáá ni. Nígbà tó dẹ̀ sọ ní 1 Samuel 16 verse 10 to 21, 17, ó láàní jòkó, àní ṣe nǹkan míì ọ̀tí tó bá dé wọn dẹ̀ fóònù ẹ̀ ibi tí ògo Ọlọ́run. Then kí wàá níṣẹ́ àwọn afọbajẹ, àwọn tí wọ́n ṣe àìtàn ti dìlé ẹ̀ látọjọ́ yìí kan tí ò pọ̀ tí wọ́n ti mọ ibi tí wọ́n lọ. Àtìkù ní candidate ń bẹ tẹ́lẹ̀, Ọbásanjọ́ ní candidate ń bẹ, àwọn lọ́ba lọ́ba ní candidate nínú ọ̀rọ̀ Aláàfin.
Lọ́yọ̀ State.
Wọ́n ní wọ́n láwọn èèyàn tí wọ́n fowó bá Ifá sọ̀rọ̀, tí Ifá ti mọ dọ́là, tó ti mọ euro, tó ti mọ yen, tó ti mọ Mákindé, tí Ifá dẹ̀ tí Ifá mú gbogbo wọn lórí ìdúró. So ibi táwa jáde sí náà nìyẹn. Wrong bus stop. Wrong what? Wrong bus stop.
Bus stop.
Then Ọlọ́run kéré kò kí ń léèyàn kó tó bá yàn. Then when you restore a wrong person to any position in the world, nǹkan tó máa kọ́ rí ni pé corruption will be everywhere. Then ojoojúmọ́ náà ló máa fẹ́ máa settle àwọn tó ràn lọ́wọ́ títí òun náà máa fi rí kú òjijì. That's one thing. Then ìkejì, mediocrity. Bẹ́ẹ̀ni, ó dàbí kò gbé, ó dàgbà tó ń lọ mú bàbá Buhari, tó ń lọ mú Ṣàgàrí, kó wá lé Awólọ́wọ̀ kúrò lórí ìdúró. Ẹ rí mediocrity ẹ̀ títí délẹ̀. Nígbà tó yá, ọmọ mẹ́jọ kú lọ́jọ́ kan mọ́ Ṣàgàrí lórí. Nígbà tí Ṣàgàrí máa dúró, ní dandan lòún gbọ́dọ̀ gba Ondo State lọ́wọ́ Ajásin. At the end of the day, all was rubbish, torí kò yé nǹkan tó ń ṣe. Mákindé is not a politician. Mákindé did not know his left from his right. Thank God he's there. But the youth náà làlá fẹ́ ṣe bẹ́ẹ̀ rántí awuyewuye ló ṣẹlẹ̀ ní second time táwọn ẹ̀mí kan sọnù ṣe gbogbo ẹ̀. We are there, we here. Kò rántí pé bí Ọlọ́run tiẹ̀ ní dárí wọ̀nyẹn jì. Then ṣé ó máa ṣe gómìnà Ọlọ́run bá ṣe ń ba lọ yìí náà? Ṣé ó máa ṣe Adédìbú tó kúrò ń bẹ̀, ṣe bí òun wà kékeré náà? Ọjọ́ tó máa bá yé Adédìbú jẹ́, wọ́n pa Adédìbú ni. Tí ẹni fẹ́ pọ̀ jù tábẹ́rẹ́ ti gbogbo ẹ̀, wọ́n gbé bọ̀ lẹ́kọ̀ọ́, ṣé ló mi gúrúgúrú, kò dọ́nà, ó ti bá tiẹ̀ lọ. Wọn ò fẹ́ mọ́. Àwọn Ọbásanjọ́ náà ló lò. Then ibi tó ń dẹ̀ ló sí ó jà wọ́n jalè bus stop. A ó mìíràn ìjọba ẹ̀rẹ̀kú ẹ̀wẹ̀rẹ̀ náà ni. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ọ̀pọ̀lọ́ àti ẹ̀fọ̀n nínú ìwé GF Ọdúnjọ. Kò síbi tẹ́lẹ̀ ilé dé kó yá tètè reverse ẹ̀.
Kó revise.
Kíá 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 kíá. Then because there is gonna be low performance when you give ibẹ̀ yẹn tóbi. Ìmọ̀ àṣì ń yọ̀ gẹ́gẹ́ bí ìwé tí mò ń kọ lọ́wọ́. Wọ́n fẹ́ yọ state mẹ́ta kúrò ní Ìbàdàn. Ìbàdàn is gonna wear a new car. Then Ògbómọ̀ṣọ́ máa wear, Ògbómọ̀ṣọ́ pàpà inú wọn máa dùn bẹ́ẹ̀. Then they are bringing the police academy, navy academy to those areas. Nínú ìwé tá a ṣe ń ṣe lọ́wọ́ yìí, ṣé àwọn kan burúkú yóò ní dádúró ń sìn?
Olúwa ti fẹ́ yọ́nú sí wọn. Àwọn Ìbàdàn ti jìyà jù.
Má ṣe o.
Marginalization ti pọ̀ jù. Ìyẹn ló ń fa táwọn governor kan fi ń kówó jẹ, kówó jẹ, kówó jẹ, torí wọn ò ríṣẹ́ ṣe. Oko yẹn lọ bẹ́ẹ̀. Àwọn ló yẹ kó feed gbogbo Yorùbá land. Lẹ́yìn wọn, Ondo town, Ondo State, nípa bitumen and everything, àtẹjá, then àti seaport. Ìyẹn làwọn ò ní. Ondo State is the best state in the whole tí wọ́n bá ní ní Yorùbá land. Tàbá ti mẹ́kọ̀ọ́ Ondo lókù. But ìsìn orí pé a ti ní wrong governor, bad governor. Àdé ẹ̀ mọ̀ bóyá wọ́n kàn gbowó yẹn lọ́wọ́ ìjọba, wọ́n kàn ná OSOPADEC, gbogbo ẹ̀ tèmi dọ̀hún. Àwọn OSOPADEC yẹn náà ló bí ọ̀rọ̀ Ayédàtiwa. Owó tó rí jí náà ló gbé wá bá mímí gbé bá Akérèdọ́lù tó ń bẹ̀rẹ̀ sí pálí pálí ẹ̀. Ó dẹ̀ promise yẹ pé nígbà tó bá yá, àwọn riverine náà máa ní, wọ́n máa ní governor. Ó dẹ̀ ti ṣe fún wọn sí arrangement wọn ti bọ́ sí. So bọ̀ ká máa wò ó sì pé Ayédàtiwa máa tá ojú omi yẹn, kó sọ kó kọ́lé sórí omi fábíyà fáwọn ẹja, àbí kó wá máa jó bíríkù lákùrẹ́. So a máa mú kan nù méjèèjì. Meritocracy náà la ṣe ń sọ. Then going back again, less profit to the people. Àwọn people yẹn ò ní rí wọn ò ní rí ìtumọ̀ bí alálàáfin àbá alálàáfin. Then kò ní sí respect. Party ló fa àwọn wá, kì í ṣe pé ó níwà náà fífi síbẹ̀. PDP náà ní látòkè. Ilé àwọn èèyàn mélòó ló ti lọ campaign kan tó fi síbẹ̀? Kò pọ̀. Then ó dẹ̀ máa tún ṣe mismanagement ó máa wáyé. The lack of creative and building a new strategy will not be there. Ó sọ pé téèyàn bá lówó, ìyẹn ò ní kó má sunkún. Owó ò ra oorun gidi fún yàn o. Alágídí kẹrẹ kò lè settle ikú. Alágídí ò lè settle ìkà, kò lè settle accident. Bó ṣe wà ní sọ, wọ́n lè fi gáàsì ilé wọn bàjá, wọ́n lè fi staircase tó ń gbà kọjá lójoojúmọ́, wọ́n lè fi bàjá, wọ́n lè fi driver ẹ̀ bàjá. So but ó jẹ́ ẹni tí mo fẹ́ràn. I like young boys to come grow. Kò kọ́mọ gbogbo wọn má dàbí tèmi. Agbẹ́sọ̀kàwé, àtọ̀gẹ̀dẹ̀, àtẹ̀ràngbẹ́, alọ́yìnbọn, àṣẹ house boy, àgbẹ̀ àtúbá bíríkìlì, àṣìṣẹ́ àwọn amóòlù ẹ̀ alọ́wọ́ taxi, àǹtàtòkùnbọ̀, gbogbo wọn yẹn kò yẹ kí gbogbo wa gbà the same way. Ṣùgbọ́n táwọn eléyìí bá rọ́nà àbáyọ bí eléyìí, kò yẹ kán tó ṣì lò. Kò sí kan tó kan governor pẹ̀lú Aláàfin. Wọ́n sọ ti ní àwọn tó ń yàn án, tó bá ṣe tó wọ́n á gbé wá sórí table ẹ̀. Wọ́n dẹ̀ ti get orúkọ yìí ti pẹ́. Wọ́n náà dúró de bàbá Wándé, aláàfáà kan, onífà kan worldwide, wọ́n fẹ́ gbé wá. Ó tó ti mọ nǹkan tó fẹ́ ṣe. Why wasting the money? Why are you wasting the money? Why are you deceiving the people? So then when you look at the book of Isaiah 57, verse 3 to 11, then Isaiah 56, 9. Then when you look at Proverbs 28, verse 2 to 26, then Isaiah, 1 Samuel 8, 10 to 22, then Proverbs 14, verse 34, then you check everything properly. Then when he said in the book of 1 Samuel 7, 1 Samuel 8, ó ní Samuel jẹ́ ẹni tí gbogbo àwọn ará ayé bẹ̀rù, ṣùgbọ́n láwọn ọmọ méjì tó kàwé, tó ń kàwé gidi, ó ló fi wọ́n jẹ ọba lórí àwọn people wọ̀nyẹn, but wọ́n mọ bó ṣe ń rule àwọn èèyàn. Ṣùgbọ́n wọ́n padà wá bá Samuel pé, "Samuel, jọ wá yan ọba fún àtàwọn ọmọ ìyá àríbi tọrọ wọn gbàdá sí chapter 7, chapter 8. Then nígbà tí Samuel fẹ́ máa bá sọ̀rọ̀, tó ń bọ́ lọ́hùn sọ̀rọ̀ lọ́wọ́, ló wá sọ pé, "Samuel, gbọ́ nǹkan táwọn èèyàn wọ̀nyí sọ."
Yan ọba fún wọn.
Yan ọba fún wọn, yan ọba fún wọn. Jọ, mo bẹ̀ ẹ́, my brother, reverse your step and go back and take Ishaka. Then because orúkọ Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin ẹni ìtàn kò bára mu. Ìmọ̀ Aláàfin mọ Ọọ̀ni of Ifẹ̀, ó mọ ẹni ìtàn, ó mọ ẹni tó máa jẹ. So in fact, even ẹni ìtàn yẹn, Ó ti tó 5 years kálàfin tó kú tó ti lóun ló máa jẹ́ Aláàfin Ọ̀yọ́. Tó bá tásìkò, á gbé gbogbo ẹ̀ jáde. So kò ní stress ń bẹ, kò sí nǹkan tó ó ti lówó tiẹ̀. Eléyìí tó fẹ́ kó lọ Texas, ó ti kó lọ. Eléyìí tó fẹ́ kó káàkiri, ó ti kó lọ. Eléyìí tó bá ibi tó kò sẹ́ni tó fẹ́ probe ẹ̀ lẹ́yìn tó bá ṣe second term tán. Ọlọ́run má jẹ́ kó tún yàyọ̀jú náà second term. Wọ́n sọ pé ló fẹ́ ṣe president, ṣé lórí ìyàwó àbá ọmọ ṣe pẹ̀lú wàyí? Ṣe àníìdúró àwọn yìí fún president? Àbọ̀n ló kàn ro, àbọ̀ kàn fẹ́ dànù owó tó ti mú fẹ́ dànù. Ó jọ bí Akínwùmí tó wà ní agric. Ṣé ó jọ àbójọ ọpọlọ tó wà lórí Tinubu? Wọ́n jọra. Ṣé ó gbọ́n tó Ambode? Níbi tí Ambode tún gbọ́n tó, wọ́n tún gé yìí ẹ̀. Bó ṣe smart tó wá àfíjú accountant, ó lè dànù. Ṣebí gọ́ọ̀nà Lagos State ẹlẹ́sàkì ẹ̀ kọ́ tó ṣẹlẹ̀ mọ́ wa ní time yẹn. Lẹ̀mí sọ pé nínú ìwé prediction 2015 pé ẹni tó máa jẹ gọ́vùnà ó ti wà lẹ́pẹ́, and they followed it. Kọ́lọ́n kó ran Tinubu lọ́wọ́. Tinubu is a listening person. Yes, tó máa ní kọ́ lọ kówó yẹn wá lókè 2015, kó sáré lọ mú wá kó wá wò. It's there. Then tó bá dẹ̀ ń lọ, Ẹ̀pẹ́ ló máa ti wá. Then Fashola ó lo one of the man in the Islam, in the religious sector náà fi send tó wá fi ra ìwé yẹn lọ bí tó ń kà. Nígbà tó dẹ̀ máa dìbò, Ẹ̀pẹ́ ní Ambode tiwa, kò dẹ̀ sí wàhálà, and Ambode performed in Lagos State, but agídí ni problem.
Agídí.
Agídí ni problem Ambode. Nígbà ní yíyá yìí pàápàá, the sun will still shine on him. He's going to be, they are going to call him back again to handle some portfolio. Agídí náà ló bà lé Abíọ́dún yìí ń sìn. Èmi ń gbàdúrà, mo ṣe ń gbàdúrà láti jẹta kó ló wà fọkọ́ tó lọ́kàn. Kì í ṣe ẹni tí mo fẹ́ kó rí ìdààmú láéláéláé. I love him.
Ṣèyí Mákindé.
I'm like it. He's a very factual. Ìtú tó ti pa lẹ́yìn Tinubu kò lè rí bí lẹ́yìn ìrìn àjò ẹ̀, because ẹni tó bá ti fi ti àgbà ṣe, so kò ṣe kó má ṣe mistake. Àwọn pressure kan náà ni, but kó fetí sí message ni, kó fetí sí, because when you look at what we're facing in this country today, ó yẹ ká bẹ̀rẹ̀ láti ibì kan, ká bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó dáa lọ, ká máa ṣe nǹkan tó ṣe kíni tó dáa lọ. Bad leadership, ibi tó gbé wa dé rè lórí Operation Feed the Nation, lórí ká kó oògùn aláti kó àwọn gbẹ̀tugbẹ̀tu lọ South Africa, ká lọ lé àwọn òyìnbó lọ, Ọbásanjọ́. Then $60 billion owó NEPA, ká kó yẹn lọ sí ìlú kan pé kí wọ́n bá wa ṣe iná tómi wà káàkiri. Ní Dublin, toilet bí oko ẹran làwọn èèyàn fi ń dáná náà, fi tan globe, heat tó jáde láti ibẹ̀ tó ti sin ẹlẹ́dẹ̀. Then wọlú àwọn mọ́kọlú ìlú iná wà kí Dangote tó rà mọ́ wa lọ́wọ́. Kò sí ẹnjìníà nípa ọ̀rọ̀ iná. Nígbà tó wà ní Ewékòró, Mọ́kòlú, very great engineer. Ṣé bóun náà rà tó junk sí investment Dangote dàárọ̀ yẹn? Those are people who supposed to be international person ní gbogbo àwọn yẹn.
Bàbá.
So, my brother, we need to pray hard so that the Lord can touch the heart of Seyi Makinde and do the needful. Because if not, they will be going to court again. Wọ́n máa dé court ní Monday. Then gbogbo àwọn afọbajẹ́ máa bàjẹ́. Then wọ́n máa ní wọn ránṣẹ́. Wọ́n ní wọn máa bàjẹ́. Then tó bá dẹ̀ lóun fight nípa ẹ̀sìn, this time around, Aláàfin láti jẹ́ Kristẹni. Gbogbo wọn yẹn ẹ̀fíìsì ni, ẹ̀fíìsì ni sà o. Ènìyàn ló má ta èṣù. Judas tó ta Jésù, Judas tó ta Jésù, ọmọ èèyàn Jésù náà ni. Then má worry nípa ẹ̀sìn, má ṣẹ̀sìn. Ó Aláàfin tó máa mẹ́tẹ́lẹ̀ Muslim eléyìí náà, náà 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 náà, má ṣe bẹ́ẹ̀. Bó jẹ́ Muslim ní nǹkan ṣe wọn ìyàwó owó tá a ná lé ní ìsìn, wọn ya Muslim sí nínú Quran. Tó bá wọ nǹkan tó wà ń bẹ, wọn ya owó síbẹ̀. So tó bá jẹ́ èyí ló fẹ́ ṣe, kó yọ kúrò. You should not go to that ST.
Ẹ ṣé, bàbá.
Thank you, sir.
Ah, Nínú àwọn àlàyé ọ̀rọ̀ tí ẹ sọ sílẹ̀ fún wa ni mo tún ti máa fa ìbéèrè yìí jáde pé ń ṣe ló yẹ ká lọ bẹ̀rẹ̀ látojú kan to have improvement ní orílẹ̀-èdè Nàìjíríà as a whole.
Yes, sir. Ó dà, sir.
Àwọn ìfojúsùn wo lẹ ní, sà, sí pé bóyá a fẹ́ lọ bẹ̀rẹ̀ tàbí ó yẹ ká bẹ̀rẹ̀ níbì kan ní bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe bàjẹ́ tó yìí? Torí pé a rí wípé gbogbo nǹkan kò sí kan tó ń work mọ́. Even bàbá president tó ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ó fẹ́ tilẹ̀ wà ní cross corner tó kó oríta kò yé mi mọ́, bàbá.
Ìwọ ló tí lé ẹ̀ wò bẹ́ẹ̀.
Ẹnu àgbà lóbi tí ń gbọ́.
Thank you, sir. Ìwọ ló tí bẹ̀ wò. Tinubu is a dynamic man. He's the godfather of politics. He read it. He knew politics. Bẹ́ẹ̀ni pé ó wo ìlà ọwọ́ ẹ̀. Kò sí awuyewuye kan tó lè ju kóòtù tá a lọ kọjá ní last year nígbà tó wọlé, tí gbogbo àwọn judges àti lọ́ọ̀yà Nàìjíríà tó ń sùn fọ́n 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 bí ẹni tó Bẹ́ni tó mu Solerin àti Aleve PM.
Wọ́n sùn.
Ó dẹ̀ ní kẹ́ ní sùúrù. Anything from July, láti April, oko la máa ti mọ̀ pé ìjọba dá lọ́dún yìí, nígbà táwọn àgbàdo bá so bọ̀kúà bọ̀kúà, then tí gbogbo àwọn tó fi nǹkan sóko tó ń rójò fi ṣe. Ọwọ́ Tinubu kọ́ nìyẹn wà. Miracle tẹ́lẹ̀ ń wá ní Redeem, tẹ́ ń wá ní Deeper Life, tẹ́ ń wá ní Celestial Church, kò sí miracle ń bẹ̀. Inú oko ló wà.
Inú oko.
Bẹ́ẹ̀ ni, ó dàbí ẹni ọdẹ tó lọ sóko. Nígbà tá a ṣe ń lọ sóko, ní bed tó wà ní waist wa yìí, AA á wà ń bẹ̀, BB á wà ń bẹ̀ lórí ibẹ̀ yẹn, torí tí nǹkan bá fẹ́ fa kíkì, a ti mọ bí tá a máa ti mú, tá a dẹ̀ ti máa bẹ́ẹ̀ díẹ̀, tá a máa crack, tá a máa fi sí. Mi ò sọ pé mo ń yìnbọn, but mo ti try, mo ti demonstrate ẹ̀ fún ẹjẹ́ rí. Àwa wá mọ bí tá a máa lọ dúró sí nínú kòtò tí àwọn ẹlẹ́dẹ̀ẹ́ gbòye ń dà lọ. Wàá rí àwọn kéékèèké wọ̀nyẹn, wọ́n máa lọ torí àwọn ọmọ máa ti síwájú, a máa ti lọ síwájú.
Ìkòtò sọ́yà.
Ṣùgbọ́n tó bá wá rí bàbá wọn yẹn, á kàn máa mí kan lè hùn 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 hùn. So bàbá kò síwájú ẹ̀ fún. So bó ṣe ń lọ, á kàn fi mú gbé. So tó bá ti mọ̀ kó ti fọ́gi mú yẹn, tí ẹni pé kò kàn wá mẹ́kọ̀ọ́ máa ṣeré ẹ̀ the day Ọlọ́run ti bùkún ẹ̀ for that day. Then after 2 hours, 30 minutes tó lọ bá o. Then after 2 hours, wàá lọ fi ìbọn gbà. Ìyẹn ti dèrò lé nìyẹn. So that is it. So kò sí nǹkan ó ti tún ó ti mú mi kọlu èèyàn míì sí. Mo ní kò sí Nàìjíríà.
Kò sí Nàìjíríà, bàbá.
Tí o bá dé London, tó bá dé America, tó bá dé Australia, ní àwọn tó wà ní port of entry máa bèrè, "Where are you coming from?" Then wàá mú pálí jáde, "I'm a Nigerian." But níbí nsìn, Akíngbòlúgbé ni ó ń bá mi sọ̀rọ̀, kì í ṣe ọmọ Nàìjíríà. Torí Nàìjíríà kọ́ ló máa ya ẹ̀sùn ẹja ẹbí tẹmọ́ mi lára, tẹmọ́ mi lára, tẹmọ́ mi lára. Marcus ọmọ Tibetan, Festus Okenola Tibetan, simple. Ó dẹ̀ wá pè mí lọ́mọ Nàìjíríà nínú Nàìjíríà. Ó ní Nàìjíríà bàjẹ́. Níbo ló ti bàjẹ́? Ṣé imú àbẹ́yìn ṣẹ́sẹ̀ ẹ̀ ló kán àbí wọ́n ti ṣubú? Ìwọ ló mú question béèrè. Nàìjíríà ò bàjẹ́ o, ọ̀lẹ ló pọ̀ ń ta o. Ebi lè ń dé ló jẹ́ ká mọ̀ kó bàjẹ́. Lókìtìpa lóde ayé ní wòyí ní 1981, 82, 83, ní December to January, a máa ti kọ́ 3 acres of land.
Bàbá, kò sí bandit lóko ń gbà yẹn.
Ẹni sùúrù.
Àti AK-47.
Ẹni sùúrù. Tí ó bá mú tàgìrì, tó bá mú tàgìrì torí yẹn, tó fi nǹkan díẹ̀ sínú ẹ̀, tó bá fi hàn àwòkọ àgbàdo káàkiri, tí màálù bá débẹ̀, tó bá kọjá orí ibẹ̀, ó máa ya wèrè. Tàgìrì lásán torí yẹn. Èwo ni bandit or no bandit? Ṣèbí láyé ọjọ́ yẹn, nígbà tá a wà lóko wa ní Ìgbọràn, lókìtì pupa ní Gòdàn, táwọn bàbá wa yí sílẹ̀ mẹ́jọ ìbọn, tábà ti fẹ́ sùn lálẹ́, wọn máa fi nǹkan sẹ́nu ọ̀nà. Kò sólúwa ètò lè kọjá ẹ̀. Ìwádìí ń sọ̀rọ̀ ní ogun tajà tó ní mórídélé àfikóríkùn táì láti sọ̀sà. Ẹnìkan tó wá láti ìlú wa.
Láti Òkìtìpupa, Ìdèpé lókìtìpupa, òun ló wọ abẹ́ táǹkì yẹn tó detonate, tó fi ná sí. Ó wà ní Foríkùn, wọn pè dájé Foríkùn, ibẹ̀ ló jó sí. Wọ́n gbogbo activities àwọn Ìgbò yẹn náà parẹ́ sọ́rẹ̀ because of the love they have there for their people. Then ìlú àwọn pọ̀ omi kan ní ọ̀ràn yìí. Nígbà tí wọ́n ti débẹ̀, wọ́n já bọ́ǹbù yẹn, wọ́n ti já bíríjì yẹn. Then àwọn ọmọ ìlú wa, nígbà tí àwọn tí ò tó jẹ́ ìkálẹ̀ tó ń fẹ́ kọjá lórí bíríjì yẹn, wọ́n dẹ̀ rí python. Python nà sórí bíríjì bí igi. Wọ́n rí péjì òlélẹ̀, wọ́n rìn kọjá. Then nígbà táwọn Ìgbò máa fi dé rí abẹ, adìyẹ jáde láti inú igbó, ó scatter ẹsẹ̀ àwọn èèyàn bíi 2 miles. Adìyẹ scatter ẹ̀. Àwọn níbo ló ń gbà bí níbo ló trace wọn gbà, níbo ṣe kíní wọn, ó scatter gbogbo ẹ̀. Ìyẹn ló fà á tí ọmọ òde ayé kò gbọ́dọ̀ jẹ adìyẹ. But olùṣọ́ ni mo fẹ́, bóyá mo fẹ́ gbọ́ ìtàn.
Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò. Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín. Ẹ bá wa dá sí i. Yorùbá TV 247, ẹ bá wa pín.